Tó di pé a máa lọ sí ojú òpó sílẹ̀, ẹ jẹ́ kí n tó dá yín padà sí orí ọ̀rọ̀ ìkan lára wa tá a pè ní ìkan lára àwọn top fans wa bíi last year, 2 years, 3 years ago. Onítọ̀hún ló pè wọlé sórí ètò lánàá. Fẹ́yìn tẹ́ ẹ bá wà ń bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá wá sí ń bẹ̀ ni mo ṣe fẹ́ ṣàlàyé fún yín. Ẹni yẹn jẹ́ kan lára wa ní QH Radio. Wọ́n dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ politics tá a ti fà ń gbà yẹn, ìyẹn tí ó ti ẹ̀ le gan gbogbo gbà yẹn, ayé bọ̀bọ̀ lọ́ta rẹpẹtẹ lórí Yorùbá Nation àti ọ̀rọ̀ Tinubu ń gbà yẹn, ọ̀rọ̀ yẹn le. Níta fẹ́ fàyọ ni pé ẹgbẹ́ yẹn ló pè wọlé sórí ètò lánàá, ṣùgbọ́n fáfàní ẹ̀ tó pé ẹ̀ sí ń bẹ̀ ṣẹ́rẹ́ tá à ń sọ yìí, wọ́n jẹ́ kan lára wa, top fans wa ni wọ́n. Wọ́n wá pè wọlé sórí ètò níjẹta. Owó tá a máa ń fún àwọn èèyàn, àwa send fún wọn. Wọ́n bá ní à owó tán rí yẹn pọ̀ pé a bá ṣe mistake ni. Ibẹ̀ lèmi àtàyè bọ̀ wá get pé à ẹ̀gbọ́n tó máa ń pèsè orí program last year lélẹ́yìí, kí ló wá dé tá a gbóhùn yín? Náà bá láwọn ti ní accident, wọ́n ló dẹ̀ ti affect spinal cord àwọn. Wọ́n ní bá ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, wọ́n lórí wheelchair làwọn ń jókòó sí. Àwa bí wọ́n pé kí ni plan wọn. Wọ́n sọ sórí ètò lánàá nígbà tí wọ́n pè wá wọlé. Fún àwọn tó wà lórí ètò gbọ́.
Ẹ tiẹ̀ kọ́kọ́ gbàgbọ́ sọ pé ẹ wà lórí wheelchair, ó yá.
Ẹ mo ní kẹ́tọ̀ sí fídíò. Wọ́n ní fóònù àwọn òjì ẹ̀dá, wọ́n sàn ṣe bàlàbàlà gbà yẹn náà. Wọ́n ṣe wá send fọ́tò. Fọ́tò wọn náà lẹ̀ ń wò yìí. Ẹni tí mò ń sọ, fọ́tò wọn lẹ̀ ń wò yẹn. Àwọn náà wá ṣàlàyé pé ibi tọ́rọ̀ dé dúró, wọn làwọn ò lè ṣiṣẹ́ mọ́ o. Ẹsẹ̀ wọn lẹ̀ ń wò yẹn, ojú wọn lélẹ̀. Wọ́n làwọn ò lè ṣiṣẹ́ mọ́. Ìkan lára àwọn top fans wa ni wọ́n ní gbogbo last year, 2 years ago. Wọ́n ní tí òjò ká gbúrò àwọn ni pé àwọn pẹ́lú hospital, wọ́n ló dé ti àyà wọ́n ní accident yẹn affect spinal cord àwọn. So wọ́n ní tó wàá fẹ́ ṣe ń sìn ni pé àwọn lọ́mọ mẹ́ta àtìyàwó, ìyàwó àwọn làwọn wá ń wá owó táwọn fi máa invest fún un, pé torí àwọn ò lè ṣiṣẹ́ mọ́, pé tíyàwó àwọn bá ń ṣiṣẹ́ ń tiẹ̀ tó ń ta ọjà, á lè máa tọ́jú àwọn, yóò dẹ̀ máa tọ́jú àwọn ọmọ. Ìdí nìyẹn tá a fi ń padà sọ pé ẹ̀yin lẹ́ṣẹ̀ tí Mr. Afin níjó ní. Àwa ń pe gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ràn lọ́wọ́, à ń pe gbogbo ẹ̀yin tó lọ́run bless. Ẹni tí ò bá lágbára ẹ̀ kó má dá sí i. Ẹjọ́ mo fọlọ́run bẹ̀yìn mi ìfẹ́ kẹ́ni tí ò lágbára lọ máa fagídí. Ẹni tó ẹkùn gan ṣe ń wá bó ṣe fẹ́ jẹun wẹ́rẹ́wẹ́rẹ́ ni, mi ìfẹ́ kẹ́ dá sí i. À ń pe àwọn èèyàn tó lọ́run bless láàrin wa ní QH Radio family. Ẹ̀yin tó lọ́run ràn lọ́wọ́, tọ́lọ́run ti bless yín, tó jẹ́ pé tẹ́ bá bless ẹlòmíì, ẹ̀ tí ẹ lè filẹ̀ lára, ẹ̀yin là ń pè. Ọlọ́run á dẹ̀ dúró ti àwọn ọmọ tiyín náà. Kò jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀gbọ́n yẹn bá wa sọ wípé kájọ ò ká ran àwọn lọ́wọ́ wọn, nítorí gbogbo ẹ̀ lè kókókókó bá a ṣe ń sọ̀rọ̀ yìí pé so àwọn rí pé tí wọ́n bá wá invest fún ìyàwó àwọn, á lè máa tọ́jú ọmọ àtàwọn náà tán wà lórí wheelchair. Ọlọ́run á ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́ẹ̀kan sí, gbogbo QH Radio family tó jẹ́ pé Ọlọ́run bless yín, ẹ̀yin tó Ọlọ́run bless, tẹ́ ẹ̀ mọ̀ pé tẹ́ bá help èèyàn kò ní affect yín, ẹ̀yin là ń pè. Ọlọ́run á dẹ̀ dúró táwọn ọmọ tìyín náà. Ẹ ṣé gan ni. Ẹ já lọ sójú òpó sílẹ̀. Ọ̀rọ̀ tá a ti ń gbé yẹ̀wò, tá a ti ń bá bọ̀ látẹ̀yìnwá, ẹ já lọ sójú òpó sílẹ̀ o. Ẹ já mọ ìwòye yín lórí nǹkan tí à ń sọ lórí ọ̀rọ̀ Sheikh Labib, tá a sọ pé àwọn èèyàn tó padà dá ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká mọ ìwòye tiyín, ẹ jẹ́ ká mọ èrò ọkàn yín lórí ẹ̀. Mo ayé bẹ̀rẹ̀, mo rí pé ẹ ti sọ̀rọ̀ tó pọ̀. Ẹni gbogbo àwọn ìbéèrè yẹn, òun ló yẹ kí Sheikh mẹ́nu pé kò ṣe pé àdúrà tán ṣe nìkan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó wọ́n ní tó bá kọjú sẹ́nìkan, ló kọ sẹ́lòmíì.
èyí
Gbogbo àwọn tó jẹ́ àwọn ti Sheikh Labib, àwọn náà defend wọn. Wọ́n dẹ̀ sọ débi wípé kò sí nǹkan tí ó yẹ kí Sheikh kò béèrè tí àwọn rí i pé wọ́n béèrè. Wọ́n ní gbogbo ilé táwọn èèyàn dẹ̀ fọkàn sí yẹn, wọ́n lọ ẹ̀kan mọ̀ pé Sheikh kò kì í ṣe journalist. Mo dẹ̀ rí i pé ẹ ti fọ̀rọ̀ àwọn olórí ẹ̀sìn míì gan, ẹ ti fi ṣàpẹẹrẹ torí tẹ́ fi mẹ́nu láwọn tọ́lọ́ ní wà lóòótọ́ pé tíjọba bá ṣe tí ò dáa, wọn ò ní tijú, wọ́n máa kojú ẹ̀ ní.
Àìmọye àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ti kojú ìjọba Nàìjíríà nípa ọ̀rọ̀ terrorist, kò ṣe terrorist. Wọ́n dẹ̀ kí n ṣe journalist. Iṣẹ́ Ọlọ́run ò ní pé ká ẹ dúró nínú church nìkan. Táwọn olórí ìlú bá ń ṣe tí ò bá dáa, ara ṣe yín náà ni láti pè wọ́n sí àkíyèsí.
Àti ìrá àwọn olórí míì tó jẹ́ pé wọ́n bẹ̀rù àáfàá gan ju journalist lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n bẹ̀rù àwọn òjíṣẹ́ Ọlọ́run.
Ok, bẹ́ẹ̀ ni, generally.
Generally.
Òótọ́ ni.
Ti pé ọ̀rọ̀ tí wọ́n bá gbọ́ lẹ́nu wọn.
Torí ẹ̀ lẹ́ máa rí pé respect àwọn leaders wa tó máa ń fáwọn òjíṣẹ́ Ọlọ́run ó pọ̀ ju respect wọn kì í fáwọn journalist ni wọ́n wọ̀ pé journalist iṣẹ́ wọn náà ni.
Àwọn kan wà ní pé iṣẹ́ náà ń ṣe.
Iṣẹ́ wọn ń gbowó oṣù wọn bá wọn wọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run, àwọn téèyàn ń fún lápọ̀nlé ni àwọn leaders wa tó máa ṣe. Kí ló dé tí ẹ̀ wá kí n lo opportunity yìí, ọ́fíìsì yẹn, kẹ́ ẹ fi channel gbogbo tí wọ́n bá ń ṣe tí ò bá dáa fún wọn, kẹ́ ẹ sọ tòótọ́, kẹ́ ẹ dẹ̀ wá máa rí kẹ́ ẹ rí ìwọ́ tó máa jáde ńbẹ̀.
A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn wa wípé ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ sùnùkùn, kẹ́ ẹ jẹ́ ká jọ fi ojú sùnùkùn wò ó gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká tó jọ fi ojú lámẹ̀tọ́, torí pé ẹ ti mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti dé báyìí, ọ̀rọ̀ tó bá ti kọjá ọ̀rọ̀ èèyàn kan, ó ti di nǹkan tó jẹ́ pé gbogbo èèyàn òun ló máa wà fún. Àti ṣí ojú òpó sílẹ̀, network yẹn fúnra ẹ̀ náà, òun náà dẹ̀ ti jáde, òun náà ti dúró kóyà o. Ẹ jẹ́ àjọ fojú wò. Àlẹ́ lómi tiẹ̀ sọ pé táyé gbẹ̀gbẹ̀ bá sọ̀rọ̀, wọ́n ní ṣe máa mú nǹkan ni pé wọ́n lójú yín máa le jù gbà mí. Wọ́n láwọn ọ̀rọ̀ mi wà tí pé máa fáyà ẹ̀ máa fáyà ẹ̀ mo ní à.
Ẹ torí ọ̀rọ̀ tẹ́ bá gbé kalẹ̀ ni.
Orí ọ̀rọ̀ tó bá wọ́n ní òótọ́ ọ̀rọ̀ òkè méjì. Bàbá kan ló máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n á ní jẹ́ mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ Kò pé méjì, ẹ̀yọ̀ kan náà ni.
kò pé méjì. Bẹ́ẹ̀ni, èrò látàrí ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀ báyìí, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kí èèyàn rẹ́rìn sí. Ọ̀rọ̀ tó ń dùn yẹn ni pé irú àwọn òjíṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ ní access sí àwọn èèyàn báyìí, ó yẹ kí ẹ lo channel yẹn láti sọ àwọn ètò ń jò tọrọ, kí wá ṣe pé ẹ máa jáde máa sọ wípé ìgbà tẹ́ ẹ délé tẹ́ ẹ bá wọn dáadáa, wọ́n ṣe dáadáa, ẹ rí wà èèyàn gidi ọ. So omi pè é tí social media ń gbé jáde, irọ́ ni. Omi kò ń tọ́ láti sọ wáyé pé tí social media ń gbé jáde kò yẹ ṣe tòótọ́, pé wọ́n ń pákéjì rọ fún wa ni. Omi kò wọ́n ṣe sọ pé wọ́n ń fi oògùn olóró ìmúkúmu ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, irọ́ ni.
Bó ṣé lóòótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn record label, ṣé lóòótọ́ ni pé ó ní nǹkan tó fi ń de ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́, lọ́pọ̀lọpọ̀ artist ló máa ń go through nǹkan tó lágbára ní record label?
Bẹ́ẹ̀ni, nípa tààrin yẹn, mi ò ní sọ púpọ̀ ń bẹ, díẹ̀ máa sọ torí pé iṣẹ́ Ẹbí tẹ́mi ò dé, torí ìjà tẹ́mi ń bẹ́ nìkan fàlànà ni ẹ pé bàtà ní pé ah, Alhaji Wasiu Ayinde, òótọ́ ni wọ́n dá wọn kì í fún lówó, wọn á bí mo ní dáadé má bínú, ṣé ẹ bá wọn wà ní ọ́fíìsì ríjọ kan tẹ́ fi gbọ́ pé wọ́n sanwó?
Ok.
Ẹ ṣé lọ́wọ́ ni ṣé bá rí lára wọn? Mo ní ṣé bá wà ní ọ́fíìsì tí wọ́n sọ pé wọ́n sanwó, àbáwọn tó ṣe ń play lẹ́yìn wọn dì sí ọ̀fẹ́ ni wọ́n láwọn náà fẹ́ lórúkọ ni òun náà ṣe ń tó lẹ́yìn Wasiu tàn play.
Pé iṣẹ́ ti wà
Ní daddy, dájúdájú ẹ ti Wasiu ni, torí àwọn kọ́ṣẹ́ tí mo ti bí ẹ dá mi lóhùn dáadáa. So orúkọ ṣe tẹ̀bí mi nìsín, èmi ò lè sọ pé bóyá wọn àwọn tó wà ní record label wọ́n ń lò wọ́n, àbí wọ́n jọ ní ìmùlẹ̀ kan tó jọ ṣe pé ò ní lọ. Àwọn kí ní sábà lọ ń dá record label tẹ́lẹ̀ kó tó lọ síbòmí, àwọn Kizz Daniel, gbogbo wọn, Davido abẹ́rẹ́ kí sànà ti bẹ̀rẹ̀, àwọn Wizkid abẹ́rẹ́ nìkan náà ti bẹ̀rẹ̀. Nínú ọ̀tá sọ lánàá, lẹ́nìkan náà ti sọ̀rọ̀ pé òun mọ DJ kan, ọ̀dọ̀ Portable ló wà, kò kí n fún lówó. Mo ní tí ó bá fún lówó, kí ló ń ṣe níbẹ̀?
Ìbéèrè nìyẹn.
Ó ní àti 4 months nísìn, Portable kò fún wọn lówó, ó dẹ̀ náwó kiri. Mo ní kí ló ń ṣe níbẹ̀ tí ó bá fún lówó? Ẹ máa ń wọ̀rọ̀ tèmi mi, ẹ pé ọ̀rọ̀ tèmi yàtọ̀.
+233 578 482 980. A ti ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn báyìí látàrí pé ọ̀rọ̀ tí a gbé wá, ẹ jẹ́ kí a jọ yiri ẹ̀ wò. +233 578 482 980. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ ńlá ni o, pé ó wà lọ́dọ̀ star.
Ó wà lọ́dọ̀ star.
Kò dẹ̀ fún ẹ lówó.
Bẹ́ẹ̀ni.
Mo lè ṣe ń bẹ̀?
Níbẹ̀ tó o mú bọ̀ pẹ̀lú láìfẹ́, àfi bí ẹn pé bóyá Portable wà ní dájú sọ̀rọ̀ lọ́sàn-án yẹn ni o, tí mo sọ fún ẹni yẹn pé Portable tẹ̀ ń wò ó náà forí jágbó ni o, torí tá a bá ń sọ̀rọ̀ Nigeria music lónìí, tó o bá forí jágbó dáadáa, ò ní jáde o.
Títí ẹ̀yẹ tiẹ̀ tó wá yàtọ̀, ó fi wèrè jáde.
Mo wá wo fídíò kan lánàá tó ṣe, ó dẹ̀ ń fún advice pé ìwọ tó bá nìkan kíní kan tó dẹ̀ wá wà jáde sọ́wọ́ rẹ̀, wà forí jágbó ni. Wọ́n wò pé àbúgbò kan tá à ń sọ ni. So mo yẹn sọ fún daddy láyé pé daddy, ẹ ní personal interest wà sí òní, ẹni kò sanwó àwọn tí wọ́n gbogbo ṣe bí gbogbo àwọn ènìyàn sọ̀rọ̀ láì dáa.
Mo láwọn ọmọ tó wá ń play lẹ́yìn wọn kọ́ ní ìsìn, wọn láwọn yẹn ń play torí pé àwọn náà fẹ́ lórúkọ, àwọn náà fẹ́ travel ni.
Ẹ ṣe bí kankan náà lè máa ń torí ẹ̀ ṣe kankan.
Mo ní Àyànkúnlé tó wá ń sọ pé báyìí báyìí, òun náà ṣe bóun náà fẹ́ travel ni.
Ó dẹ̀ travel.
Kì í ṣe country kan ló lọ, òun náà ṣá travel, òun náà ṣá ti achieve no travelling náà nìyẹn. So irú ẹ̀ ní èyí tẹ́ bẹ̀rẹ̀ ní ìsinmi, ò lè sọ pé bóyá wọ́n ń dè wọ́n mọ́lẹ̀ ni. Tó bá dè wọ́n mọ́lẹ̀ ni, Mohbad ò ní sọ fún fẹ́ kú òun bẹ́ẹ̀. Ìtọ́jú tó mú Mohbad kú òun bẹ́ẹ̀ tó fi di pé wọ́n ń bully ẹ̀, nǹkan kékeré ni. Wọ́n rí pé ó ní good talent ní Alhaji.
Pé ọmọ yìí ò dẹ̀ gbọdọ̀ lọ báyìí.
Ọmọ ẹ̀ ní talent, kò dẹ̀ gbọdọ̀ lọ. Tó bá lọ, ó máa ṣe Naira Marley. Lílọ tó máa yẹ kú òun gbà yẹn, òun náà wà try Alhaji. Kò ké gbajà rẹ̀ jáde wípé òun ti kú ní under record label Marlian. Ìgbà tó kú tẹ́lá rẹ̀ tó mọ̀ pé Mohbad ò sí lọ́dà record label Marlian Records mọ́, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Nígbà tó kú tọ́nà tó mọ̀ ìyàtọ̀ nínú orin ẹ̀ àti Naira Marley, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Èyí tí Mohbad náà ṣe nú ọ̀rọ̀ tiẹ̀ náà, ó kú díẹ̀ káàtó. Àwọn ọgbọ́n tẹ́lẹ̀ tó kọ́nù ẹ̀ ni pé tó bá dákẹ́ tari abẹ́ dákẹ́ ni. Ìgbà táwọn kìí sáyẹn kúrò ní under record label tó wà, wọ́n voice àwọn gbé sórí social media, kò sí já, ṣùgbọ́n àwọn ti kú o, àwọn tí end contract àwọn pẹ̀lú sówósó record label báyìí.
Kò dẹ̀ síjà kankan láàrin àwọn o.
Bíjà sí ẹwà, mo ti kú òun bẹ́ẹ̀, mi ò sí bẹ́ẹ̀ mọ́.
Àwọn èèyàn lè mọ ẹni tí wọ́n máa follow.
Àwọn sí Gbogbo ìgbà tó kú o, kò sí já, mo ti kú òun bí.
Ibo ni Wizkid ti kúrò?
EMI, ó kúrò lọ́dọ̀ under record label Banky W. Banky W ló sign Wizkid. Nígbà tó bá dẹ̀ rí i pé ibi tó ń lọ yìí, òun lógo tó ń wájú, ó dẹ̀ kú òun bẹ́ẹ̀. Àìmọye bẹ́ẹ̀ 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 lọ.
Tí ò dẹ̀ síjà.
Tó bá dọ̀là táṣà gàba sọ pé òun fẹ́ kó lọ́dà record label Ọlámídé, bye bye, ṣe bye bye ni.
Ìyẹn ò nìkan ríra wọn kán mọ́tò jọ ṣe.
Ṣùgbọ́n ìwọ, ìgbà tó kú òun bẹ́ẹ̀, àwọn wo ló mọ̀ ní social media pé Mohbad ó ti kúrò ní under record label Alhaji? Ọ̀pọ̀lọpọ̀ go mórúkọ ẹ̀. Ìgbà tó kú tọ̀nà rẹ̀ tó mọ̀ pé ta ló ń jẹ́ Mohbad.
Ah, ogun yẹn wá lágbára.
Ló di pé ah, sóun ló kọrin, kì í ṣe Naira Marley. Nígbà ìgbà tó wà ń bẹ̀, fine, ó wà lọ́dà record label gbọ̀ngbà tó sì ń bẹ̀, àwọn orin tó ti drop ó jẹ́ káàkó ó jáde lórí social media. Social media handle Mohbad ò strong nígbà yẹn.
Ah, kò strong o.
Kò strong at all. Kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ti wà on his own. Kárí social media Mohbad strong, Alhaji, wọ́n máa fún ní more security ju bó ṣe wà gan lọ.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ kó strong nígbà yẹn.
Òun kò rí ògùn ara tó ògùn ara tẹ góńgó ò rí. Ó wọ́n dà pé ọ̀rọ̀ Mohbad dàbí mò ń gbé I don't care life ní láti Mohbad gbé.
Ẹ̀yin tẹ́ wà nílé, a fẹ́ test ability network yẹn pé ẹ jẹ́ ká mọ bí network yẹn bá ṣe lọ́dọ̀ yín, ṣé ẹ̀ ń gbọ́ wa clearly?
I don't care life ní Mohbad gbé.
Tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa, kẹ́ ẹ ṣe yes, ká lè mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa. So a lè fi yẹn à ń fi check íńtánẹ́ẹ̀tì yẹn ká lè mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa lápá ọ̀dọ̀ yín. Ó ṣe kókó, dẹ̀ ṣe pàtàkì. So social media yìí nígbà yẹn kò
Kò strong, Alhaji, kò strong at all.
Kò strong.
Mohbad náà kún ikú ààrẹ, òun náà ní percent nínú ikú ààrẹ. Torí mi ò gbàgbé wá tí Mohbad kú tẹ́nìkan bí mi pé à ó ṣùgbọ́n ló dá lóko lè bẹ̀ mí ní kò sí under Naira Marley mọ́, wọ́n ní rọ́ ni o.
Ẹlòmíì ò mọ̀.
Àwọn kan tún béèrè pé à, ta ló ń jẹ́ Mohbad?
Wọ́n á ní kọ́ lọ́ọ́ má jẹ́ kan fi ikú dá wa mọ̀.
Ìgbà tó ti gba Headies Award yẹn gan, o ò pronounce ara ẹ̀ jáde wà tó gba Headies Award Nàìjíríà.
Ṣé ó gbà ní?
Mohbad gba Headies Award, orin ẹgbẹ́ Headies Award, ta ló sọ pé kò pọ̀ kẹ́ opp ó pọ̀ pa. So social media handler ẹ̀gán wọn try fún.
Tó ẹ̀yin yẹn wá etí à ń gbéyẹ̀wò ní ṣókí lẹ́ẹ̀kan sí ká tó repeat ẹ̀ kó tó rí pé bẹ́ẹ̀ máa kúrò lábala yẹn. Òun náà ni lílọ tí Sheikh Labib lọ sọ́dọ̀ àwọn Naira Marley, táwọn èèyàn sọ pé ìbéèrè kan, gbogbo àwọn ìbéèrè tó yẹ kán bí wọ́n, wọ́n ní wọ́n béèrè. Táwọn èèyàn ti Sheikh Labib dẹ̀ sọ wípé Sheikh ò kì í ṣe journalist tó pé wọ́n lè béèrè jù bẹ́ẹ̀ lọ.
Àwọn èèyàn dẹ̀ ka ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Sam Larry sọ lórí íńtánẹ́ẹ̀tì sílẹ̀, bíi wípé inú fíìmù lòkù ti yanjú sí yàn. Wọ́n ti gbé sí all stations settle. Wọ́n sọ débi wípé petition tó kọ against wọn pé kí ló dé tí a gbọ́ nǹkan kan. Wọ́n sọ oríṣiríṣi pé tó yẹ kí Sheikh Labib béèrè lọ́wọ́ Naira Marley àti Sam Larry. Wọ́n ní wọ́n béèrè, but níta àwọn èèyàn fi wá defend Sheikh ni pé wọ́n nígbà wo èso oníròyìn pé wọ́n lè béèrè jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kókó táyé bọ̀bọ̀ sọ́ọ̀sì náà ni pé àwọn religious leader gan ló yẹ kán béèrè ìbéèrè tí journalist ò lè béèrè.
Àwọn ní Ní sà.
Nǹkan tá à ń yiri tá à ń gbé yẹ̀wò lórí ètò nìyẹn. A dẹ̀ ti ṣí ojú òpó sílẹ̀ láàrin ìṣẹ́jú bíi 5 òun la máa fi sílẹ̀. Tí ó bá yẹ pé íńtánẹ́ẹ̀tì yẹn ò bá ṣe lápá ọ̀dọ̀ yìí ni à lè tẹ̀wájú, à lè close chapter àti phone call. Òun la ṣe béèrè bẹ́ẹ̀ pé kókó nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò òun nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn wá jẹ́ pé ọkùnrin tẹ́ ló sọ̀rọ̀ jù ní bàbá tẹ́ ló sọ fún Naira Marley wípé ẹni bàbá kan sọ fún Naira Marley wípé orin tó kọ yẹn ò dáa.
Bẹ́ẹ̀ni.
Wípé gbà àáfà.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n sọ pé ńgbà tí wọ́n ń bully ẹ̀, pé táìmù tí wọ́n fi ń bully ẹ̀, wípé àwọn gbèjà ẹ̀ àbí nǹkan kan.
Táìmù sọ fún pé òun ló pa Mohbad, àwọn ń gbìjà
Àwọn ń gbèjà ẹ̀. Hello, hello, màmú mi.
Sà.
Yes ma, ẹ káàbọ̀.
Ayé bọ̀bọ̀, mo kí yín sà.
Ẹ káàsán, mummy.
Ẹ kúṣẹ́ náà. Ẹ pẹ̀lẹ́ sà, a kù sí mi àná.
Yes, ma'am. Yes, ma'am.
Lẹ́yìn yẹn ṣe ó fluctuate, but mo gbọ́ pé ẹ sọ̀rọ̀ nípa àfà pé ńgbà tó lọ pé kí ló dé tí wọ́n bì. Ṣe rí gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run àti irú iṣẹ́ tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí pé atọ́nà lójú tèmi, ńṣe ló yẹ kí wọ́n bí, because wọ́n rí wọn mọ́ wọn. Ṣóyè yín? Nǹkan tó bá yẹ, tó bá dẹ̀ jẹ́ pé ó lè stay èèyàn bíi ẹni tó péré ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, ṣòye yín, ńṣe ló yẹ kí wọ́n béèrè pé, ah, ariwo tàti ẹ̀, in fact, before kò tẹ̀ tó di pé wọ́n lọ sílé wọn, tó bá yẹ pé àwọn náà ń ṣàdúrà fún wọn, tó dẹ̀ rí pé wọ́n mọ̀ ọ́ mọ̀ wọn, ah, gbogbo nǹkan tí mò ń gbọ́ yìí, ṣé òótọ́ ni? Torí kò sí bẹ́ẹ̀ nínú Kùránì. Kùránì ò kọ́ wa pé kí wọ́n máa bully yàn, kí wọ́n máa yan ọmọ ẹ̀dá ẹgbẹ́ ìjẹ́ pé. So nǹkan tí mò ń gbọ́ nípa yìí, ṣé bẹ́ẹ̀ ni? Kọ́ dẹ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. So wọn tiẹ̀ dẹ̀ wá ṣèyẹn, wọn pè wọ́n nìyẹn. Nígbà tí wọ́n wá lọ sílé wọn yẹn, tí wọ́n fi wá gbé sí orí íńtánẹ́ẹ̀tì, ṣe ló yẹ kí àwọn èèyàn náà rí i pé, ah, àwọn béèrè ní ọwọ́ wọn, kì í ṣe pé èpè orí ahọ́n yẹn. Ṣó yẹ pé kọ́ béèrè lọ́wọ́ wọn lóòótọ́ pé, ah, nǹkan tí à ń ṣe báyìí báyìí báyìí, ṣé ló tọ́ àti ń tarí yìí náà, kí ló dé, kí lọmọ yìí ṣe, kí ni ẹ̀ṣẹ̀, kí ni tó ṣẹlẹ̀? Ó yẹ kí wọ́n béèrè bẹ̀dẹ́ náà gẹ́gẹ́ bí ẹ̀dá tí Mohbad jẹ́ yẹn. He is too gentle, he is gentle to a fault. Tó bá sọ pé èèyàn gentle to a fault, pé èèyàn gentle, ó tún ti wá fẹ́ níbi àgọ̀ bí nǹkan míì nínú.
Ẹ ṣeun ma.
Bí olóyìnbó ṣe máa ń sọ pé tó bá ní èèyàn gentle to a fault, tó ti yẹ yín, ó gentle jù jù tí wàá wọ tiẹ̀ yẹn pé kí ọkàn máa endure nǹkan, máa fi nǹkan mọ́ra, ká máa fi gbogbo nǹkan yẹn, tó ti yẹ yín. So Wọ́n wá take advantage ẹ̀, ṣó yẹ yín?
Àìká nǹkan kún. Bẹ́ẹ̀ ni mà.
So nǹkan tí mo rí pé nǹkan yẹn náà tún ṣẹlẹ̀, ẹ wo orú ọmọkùnrin tá à ń sọ, ó tán, Ọlọ́run má mú wa o, kò sẹ́ni tí obìnrin ò lè mú o, ṣùgbọ́n ẹni yẹn, irú Portable yẹn, wá ṣe kán tó yẹ bàbá kọ́kọ́ tiẹ̀ pariwo irú àwọn èèyàn tó tún wá ní ara mi ì mọ bí Ọlọ́run ṣe ṣe ẹ̀dá ọmọkùnrin yẹn. Ọ̀rẹ́ fèlè àwọn òbí gan, tó ti yé yín, wọn ò káràmásìkì tó lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
Ọ̀rẹ́ fẹ́lẹ̀, ìyàwó fẹ́lẹ̀, òbí fẹ́lẹ̀.
Ọ̀rẹ́ gbogbo àwọn tó yí ká gan, no, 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 ó lágbára, ìyá yẹn especially, then àwọn ọ̀rẹ́ náà, because tó bá yẹ pé ẹ wo tó yẹ pa nírú Portable yẹn bíi 10 ní Èkó yẹn ni, in fact, gbogbo kàtìkàtì ìyá á dínkù.
Ó máa pariwo jáde ní.
Tó bá tiẹ̀ ti kúrò lẹ̀, á dínkù, because kì í ṣe pé bóyá gbogbo ẹ̀ náà ìjà pé èèyàn tiẹ̀ pariwo lásán gan, tó máa pariwo wọn síta, action máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣe mọ̀ tí nǹkan bá ń ṣẹlẹ̀ tí èèyàn ń bò ó, wọ́n ní problems discussed is half solved. So kéèyàn kí nǹkan ṣẹlẹ̀, kéèyàn máa bò ó, kó máa kàn bó mọ́ra kán, àfi fi mí pamọ́ kí n pẹ́ làrùn jẹ́. So kéèyàn máa kàn bó nǹkan mọ́ra, máa bo nǹkan mọ́ra, ó máa ń ba nǹkan jẹ́. Ọlọ́run Olódùmarè kó foríjì èèyàn, kì í máa ń dá òkú ọ̀run ní ẹ̀bí.
Òun ló jẹ́ ká sọ.
Àwọn ọ̀rẹ́ náà tó tún ní ẹ̀gbẹ́, àwọn máa ń rọ̀rẹ́ mi náà tó máa dúró pé akíní yìí ò ní kó bá mi sẹ́, A máa sọ kínní síta ni. A máa sọ kínní síta ni.
Bẹ́ẹ̀ ni.
Bójú bójá ẹlòmínà kó lọ bá bàbá ẹ wo. Èmi ti délé ọ̀rẹ́ mi rí, èmi ò dẹ̀ tí ì máa rí ọmọ ọ̀rẹ́ mi yìí, ó gba bíi 20 years, àkọ́bí ẹ̀ lọ́wọ́ ìgbà tẹ́mi ṣe máa bímọ, ó ti stop ọmọ bíi kébì tó bẹ̀rẹ̀ ọmọ bẹ́ẹ̀ tí mo délé wọn jọ yẹn, bó wà tọkọ ẹ̀ ṣe ń jà nìyẹn. Mo dẹ̀ sọ títí títí, kò máa gbọ́. Ìgbà yẹn ìlú sì dára, àwọn ń gbé ní satellite. Mo wá gbéra mi dúró lọ́dọ̀ màmá ẹ̀, mo lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀ ní Abúlé Ẹ̀gbá. Ṣe rí àdúrà tí mo gbà níjọ́ yẹn lásán pé ah ah, lóru ilẹ̀ dẹ̀ ti ṣú, ṣùgbọ́n ìlú sì dáńgbà yẹn. Inú bàbá ìmúná ọmọ ọ̀rẹ́ mi ó ń bá ọkọ ẹ̀ já o, kò dẹ̀ bá wọn sọ, kò gbọ́ sí mi lẹ́nu o. Ẹ̀jọ̀ o, daddy, nǹkan nǹkan ṣé nígbà tó máa dijọ́ kejì, gbogbo èèyàn yìí tí mo tún wá níjọ́ yẹn, because mo ní mi ì ní gbà ṣe ẹ get nǹkan tí mo sọ, mo dẹ̀ lọ so tábẹ́ pé a rí bí irú àwọn kan náà tí ó dìde bẹ́ẹ̀ pé àwọn tó ń ṣẹlẹ̀ yà á lè dúró, a lè máa wo kíní báyìí, a máa jẹ́ ká pariwo síta, bó jẹ́ blogger, bó jẹ́ online nìkan náà níṣẹ́ mọ̀ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn á ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ náà wọ́n tún gbà bọ̀dì ìtorí pé wọ́n ń ṣe lára ẹ̀, so ó ní agbára gan. Ọlọ́run kó foríjì, ṣùgbọ́n eléyìí náà ni wọ́n máa fi ṣòfin gẹ́gẹ́ bí òun náà ṣe sọ. Mí mọ̀ nǹkan tẹ́ tún sọ torí pé láì yẹn ó rí bó ṣe rí.
Bẹ́ẹ̀ ni, òun náà ni.
Yóò dà.
Òun dà ètò à ń gbéyẹ̀wò náà nìyẹn, ètò à ń gbéyẹ̀wò náà nìyẹn. Ẹ ṣé gan, mummy.
Ok sir.
Ẹ ṣé gan ni ma. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello sir.
Hello. Yeah, hello, Alhaji.
Yes sir, Mr. Abdullahi.
Èmi nìyẹn o, ẹyẹ kejì.
Ẹyẹ kejì.
Bẹ́ẹ̀ mo kí yín o, mo kí gbogbo lé.
Gbogbo lé kí n sà, thank you sir.
Mo kí yín. A kú ètò.
Ètò nìyẹn sà.
A kú ọ̀sẹ̀ tuntun tá a mú.
Yes sir.
A kú ìpalẹ̀mọ́ ọdún.
Àmì akó àti lọ àwa nìyẹn.
A kú àtẹ̀tọ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀sẹ̀ yìí ẹ̀ àárò rí bẹ́ẹ̀ o.
Àmì Ọlọ́run, àmì.
Ọdún á bá wa láyé jọ.
Àmì.
So, mo gbọ́ nǹkan tẹ́ sọ, tí mo bá gbọ́ right, ẹ sọ̀rọ̀ àfa Làbíbù àbí?
Bẹ́ẹ̀ni.
Mohbad.
Bẹ́ẹ̀ lílọ tí wọ́n lọ sọ́dọ̀ Naira Marley tí wọ́n ní wọ́n béèrè àwọn tó yẹ kán béèrè lọ́wọ́.
Ẹ wọ́n lè béèrè, wọ́n báwo lọ ṣe máa béèrè? Ìjẹkújẹ làwọn fà yẹn jẹ, ìjẹkújẹ. Tó bá ti téèyàn bá ti jẹjẹkújẹ ẹnu ẹ wọ́n ní, those people, they don't have what is called integrity. Tó bá ní integrity mọ́ iṣẹ́ wọn tó ń ṣe ni, ṣé wọ́n máa tiẹ̀ máa lọ sílé Naira Marley lọ ṣe prayer in the first place? Let's call a spade a spade. Àkànkí ráwọn èèyàn tó máa sọ̀rọ̀ ní tá a bá sọ a máa kú, tá a bá sọ a máa kú. Ṣé àwọn àfáà làwọn yẹn? Àfáà làwọn yẹn. Ṣé tí mo ṣe wà yìí, tí mo rọra jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ bẹ̀ ara mi ò ní kankan o. Mo máa sọ òótọ́, kò sí nǹkan tó anybody fẹ́ ṣe fún mi. Kò sí. Ṣé ó jẹ́ káfà yẹn máa lọ sọ́dọ̀ Naira Marley? Ẹ kàn ló tó ṣe fẹ́ tọ̀rọ̀ tẹ bá lọ sọ́dọ̀ Naira Marley. Àwọn máa lọ sọ fún Naira Marley pé nǹkan tó ṣe ò dáa, òun kọ́ ló máa fún wọn lówó ni. Ìgbà tẹ́mi ń ṣe àfà, tẹ́mi ṣe wàyí tí mo bá yín sọ̀rọ̀, ìgbà tí mò ń ṣe àfà, tí mo rí àwọn nǹkan kan nínú iṣẹ́ àfà yẹn, mo sọ fún wọn wípé nǹkan tá à ń ṣe yìí ò dáa. Èèyàn tó jẹ́ ọ̀gá mi, mo sọ pé ok, ẹ̀ mọ̀ kan tẹ́ bá fẹ́ sọ fún mi pé nǹkan tá à ń ṣe dáa, gbogbo àwọn èèyàn tá a bá ti lọ gbàdúrà fún, ẹ jẹ́ àmọ́ máa lọ gbàdúrà fún wọn, ká má gbowó lọ́wọ́ wọn. Mo ní mi ò ṣe mọ́. Wọ́n ní dọ́kì máa bá wọn ṣe. Mo ní mi ò ṣe mọ́. The only reason tí máa fi máa continue láti máa ṣe kínní ìsábà máa ṣe lọ́fẹ̀ẹ́ táà ní gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní èyí tí mo sọ yẹn, àwọn mọ̀ pé òótọ́ ni, àbọ̀dá lè ṣe bẹ́ẹ̀. Ẹ táwa ti lè ṣe bẹ́ẹ̀, kó ní kálukú máa lọ́dọ̀ tiẹ̀. That's why tẹnu wọn ò ṣe lè tẹ́ bá alájẹ akọ̀ sọ̀rọ̀ kan ní of recent, a sọ̀rọ̀ àwọn ọba, mo dẹ̀ kọ̀ déédéé wo bẹ ṣe ń organize program wa yìí lásán ná. Ẹ sọ fún wa pé ká má ṣe pé a ní fẹ́ ṣe pé ìjọ tí ìtara bá mú wa, tá a bá ṣe pé ẹ ní kanra mọ́ wa. Ẹ wo bẹ ṣe ń organize with respect, everybody adẹ̀ ń gbọ́ra kúra lọ́bẹ̀. Nǹkan tó ń pè léyàn gidi náà, mo kàn déédéé wò nínú orí mi ni o.
Ṣé àwọn yẹn wọn lè sọ? Ó dẹ̀ dùn mí fọ́mọ Mohbad yẹn. Ṣẹ́rí, just as we rightly said, everybody in his surroundings, they failed him. Ọmọ yẹn ti kú tán kí tó máa blame ara mi pé kí ló dé tí mi ò dìde sọ̀rọ̀ ẹ̀.
Ṣé ẹ máa ń gbórin ẹ̀ tẹ́lẹ̀ ni?
Wàláì, mo máa ń gbórin ẹ̀ tẹ́lẹ̀. Mo máa ń gbórin ẹ̀ tẹ́lẹ̀, mo mọ̀ pé mo orin kọ, mo orin ẹ̀ good. Àwọn mo mọ̀ pé mo orin kọ dáadáa. But ó ní talent yẹn yàn gidi in his surroundings. Ọ̀rẹ́ mi tó ń jẹ́ Bílí, ó ti gbé lọ London. Even kí n má ráyè gbogbo orin yìí gan sẹ̀, kí tiẹ̀ sọ fún Bílí gbogbo time tọmọ yẹn pa yẹn, kí tiẹ̀ sọ fún Bílí pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yìí, bá ń dìde sọ̀rọ̀ ọmọ yẹn, bá ń check jọ kọ̀, bá ń check lórí. Mo kọ̀ bẹ̀rẹ̀ sí ní blame ara mi. Ẹ wo life yìí, it's what it is. Àwọn èèyàn ń sòótọ́ ọ̀rọ̀. Ẹ wo kálá, gbogbo wa lórí QH family yìí, ká mójútó àwọn ọmọ wa o, ká mójútó àwọn ọmọ wa gidi pẹ̀lú gbogbo òṣì. Mo tún ti yàgbà àti pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe ní Nàìjíríà yẹn, wọ́n ti parí ayé jẹ́ gan nínú ìlú yẹn. Mo tún rí èyí tó ń pè ní DJ Chicken, ó ń tẹnu bọkùnrin lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ tó sórí social media àwọn
Ìwọ tún nìyẹn.
DJ Chicken.
Àwọn èèyàn tó ń pè ní Yeah, àwọn èèyàn tó ń pè ní ìwọ, àwọn èèyàn tó ń pè ní social personality nìyẹn o.
tó.
Wọn tiẹ̀ wá ní làákàyè gbogbo ẹ̀yọ kan báyìí kò wá sí nínú ìlú yẹn mọ́. Kó ní kálukú mójútó ọmọ ẹ̀ ní o. Allah ò ní sọ àwọn ọmọ wa di transformer o.
Àmín, àmín, àmín.
Báwọn ọmọ ṣe ń di transformer ojú bẹ́ẹ̀ lọ. Ọkùnrin wa ń tẹnubọ ọkùnrin lẹ́nu.
Ṣé ó ṣe mistake ni?
Obìnrin wa lọ ń gba.
Wọn kò ṣe mistake o, intentionally ni o.
Mistake wọ́n tún obìnrin wá ẹ ṣáà ń ṣe ẹ̀ẹ́dẹ̀ wá bàlùjẹ́ mọ́ wa lọ́wọ́ bí ẹ bá àti ẹ̀ wá ní culture, bí ẹ bá tradition nínú ìlú wa bẹ́ẹ̀ náà. Àwọn àga o.
Ìlú tó lọ́ba tó níjòyè.
Níjòyè.
Aláìtàlá, ẹ wo ọtọ́ ń sọ̀rọ̀ tì mọ́ wa lọ́wọ́, ṣé lórí owó yìí náà ṣá?
Àwọn èèyàn tiẹ̀ láwọn ń kẹ́kọ̀ọ́ kan sí ayé gbẹ̀ngbẹ̀.
Kò síṣẹ́.
Àwọn èèyàn láwọn ń kọ́ ẹ̀kọ́ kan lọ́wọ́lọ́wọ́ sí i. Wọ́n arrest Bobrisky ní ojú agbo ẹni Ọlájàó. Ó wà ní tẹ̀sí àwọn, ó wà ní custody àwọn ọlọ́pàá. Torí pé ó ṣe owó náà. Portable tó bú ẹni ọlá tó padà gbé wá ṣe show.
Wá ṣe show.
Bobrisky wà lágbo ọlọ́pàá.
Ṣe rí.
Ó padà pé Portable wá.
Mo gbọ́ àwọn comment, mi ò mo gbọ́ àwọn comment nǹkan tí ayé gbẹ̀gbẹ̀ sọ ní ọ̀gbísẹ̀ lórí bọ́yẹ gbé Bobrisky yẹn o. But ṣẹ́rí bọ́yẹ gbé Bobrisky yẹn gan ṣẹ́rí nǹkan kan, mi ò like òjòrò ní life mi ò like òjòrò. Wọn ò gbé Bobrisky dáadáa, nǹkan tó gbé fún yẹn, wọn ò ráwọn èèyàn. Ok, mo like point ayé bọ̀bọ̀ níbi tó ti sọ wípé èèyàn kan ló máa fi ṣe example. Ọ̀ya, ẹ máa wò, kò sí òdòdó náà nílùú yẹn o. Ọ̀ya, ẹ jẹ́ àwọn máa wò bóyá wọ́n máa kọ́ àwọn yòókù. Ẹ jẹ́ àwọn máa wò bóyá wọ́n ò ní ṣòdodo. Jẹ́ tó bá ti ṣòdodo, kò sí problem. Wọ́n ò ní ṣe òdodo. Tẹ́ bá fẹ́ gbé èèyàn, tẹ́ bá fẹ́ sọ wípé gbogbo homosexuality yìí, ẹ kúkú bá ní ìlú, àwọn ìlú kọ̀ọ̀kan ló ń bà ní ẹ̀ ní, àwọn ìlú kan ń bà ní ẹ̀ wípé tẹ́ bá ṣe òṣì pé ẹ̀kọ́ ló ń fẹ́ra yín, ẹ̀wọ̀n lẹ́ máa kú sí. Amẹ́ríkà bó ṣe lágbára tó yìí, kò lè lọ pàṣẹ, kò ṣe lọ pàṣẹ fáwọn ìlú yẹn pé wọn ẹ lè ṣòfin yẹn. Wọn Amẹ́ríkà tó yẹ lágbára tó yìí gan ṣe wọn bí wọn dá, ẹ lè control onílùú fún wọn. Àwọn ìlú tó ní integrity nìyẹn. Bébí ń pa wọn, wọ́n sì ní integrity. Nàìjíríà á ní nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó kọ̀ tiẹ̀ káyọ̀ lára Mohbad yìí, a máa rí justice fún, inshallah.
Ẹ ṣe gan ni.
And àwọn aláàjì, mo gbọ́ èèyàn tí tó ní accident lé ẹsẹ̀, Allah fún wọn lálàáfíà o, Allah fún wọn lálàáfíà.
Àmín, àmín.
Nǹkan tí gbogbo family bá ti decide pé ká ṣe, ká ṣe.
Ẹ ṣeun.
Èmi náà contribute.
Ẹ ṣeun sir, ẹ ṣeun, ẹgbàá bẹ̀rẹ̀.
Okay.
Ẹ ṣé gan sir.
Ẹ máa bẹ́tò lọ. Ẹ máa bẹ́tò lọ sir.
Yes, sir. Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello ma.
Hello, Alhaji.
Yes ma, grandma, ẹ káàbọ̀ ma.
Ẹ káàsán, ẹ kú ètò àdìbọ̀bọ̀ ajímáìsì.
Ẹ ṣeun ma, ẹ káàsán ma.
Olórí, mo kí yín o.
Pátápátá la kí ma.
Aláyàtà làáfíà.
Yes ma, ẹ ṣeun ma.
Uncle Jídé Babsala.
Ẹ ṣeun ma, kí yín ma.
Ẹ ṣe gan gbogbo tẹ́ ẹ ṣí wa létí.
Yes ma. Ẹ ṣeun mọ́mì.
Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà sílẹ̀.
Àmì, àmì Ọlọ́run ma.
Ẹni tó bá fi tiẹ̀ sílẹ̀ tó gbọ́ tẹ́lẹ̀ lẹ́ni ọba òkè adó ti àwọn náà, ẹ ṣe.
Bẹ́ẹ̀ni ma. Àmì, àmì ma.
God bless you.
Àmì wà.
Dráìvà mi ń sọ̀rọ̀ àti àwọn mi náà tó kọ́kọ́ sọ̀rọ̀, ẹ ṣe gan. Ṣe rí ọ̀rọ̀ yìí
Ráìfà yín àtàtà, wọ́n ti gbà fún yín, wọ́n ti fìyàwó lẹ̀ fún yín.
Wọ́n ti gbà fún mi. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe sà, God bless sà. Ṣẹ́rí ọ̀rọ̀ ìmọ́lẹ̀, anytime tí n bá ti ń gbọ́ ìṣe máa dà bí pé nǹkan kan ó fẹ́ jábọ́ lára mi ni. Ṣé mo kọ́ ọmọ yẹn náà sọ, ó nígbà tí òun bá kú, tí òun bá lá ẹ̀ sílẹ̀ lẹ̀ wípé lọ́tọ̀ pípọ̀ á sọ̀rọ̀ wọn ní dáadáa, lọ́tọ̀ pípọ̀ á sọ̀rọ̀ wọn ní búburú. Ó ti sọ, ó ti kọ́ sínú ọ̀rọ̀ ṣe mọ̀. Ṣẹ́rí, Ọlọ́run má jẹ́ kéèyàn bá èṣù jẹun ni. Ọlọ́run má jẹ́ kéèyàn ní àwọn mentor tí ò dáa. Ọlọ́run má jẹ́ kéèyàn kó sí rìn. Ọlọ́run má jẹ́ kéèyàn kó sí ọ̀rẹ́ yàn. Ọlọ́run má jẹ́ kéèyàn kó sí ilé yà. Òun ní ti ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Bá a lè ṣe máa ń sọ lórí platform pé ẹni tí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ò bá kọ́ lọ́gbọ́n kò lè gbọ́mọ́ láéláé, honestly. That thing happen for all of us to be awake from our sleeping. Gbogbo slumbering táwọn parents ń ṣe, ó ṣe mọ̀, ọ̀rọ̀ ìmọ́lẹ̀ yìí ó máa touch everybody tó máa fi jí. Ẹ wọn ẹ náà gbìyànjú, aláàjì, ó gbìyànjú, ó gbìyànjú kékeré tiẹ̀. Ṣé mo pé aláwọ̀ kan jáde nígbà tó ń sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀, gbogbo nǹkan tí ìmọ́lẹ̀ ti gbé ṣe, nǹkan tóun náà ṣe, that means pé ó ń gbìyànjú fún rẹ̀. Ṣé yẹn even gan babaláwo ẹgbẹ́ mi ti wá blame wọn wípé ṣé ìsìn ló yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa jáde? Ṣé ìsìn ló bẹ̀rẹ̀ sí ló yẹ kó jáde? Ẹ́
Ìyẹn láti ẹ̀ bá tó padà sọ babaláwo ẹ̀dọ́ ló jáde.
Original mi bú wọn, original ni wọn. Kí lẹ sọ sà?
Mo lọ́rọ̀ babaláwo yẹn láti ẹ̀ tó máa padà discuss. Láago mélòó?
Ṣé kò yẹ kí wọ́n ti rí future? Ṣe understand? So ṣe rí bí àwọn èèyàn ṣe sọ díẹ̀ la máa blame ẹ̀ mú. Ṣe mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé èèyàn ò mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Bóyá ó fẹ́ pariwo síta bíi Portable. Portable yẹn gbọ́dọ̀ mọ̀ pé sì ọkọ èmi ò èmi ò tiẹ̀ kí ń gbórin ẹ̀rọ from time to time. Ìgbà tó wá tún pò sàn tí mo tẹ̀ ti ẹ̀wọ̀n, mo ti delete ẹ̀, mo ti sọ sínú bin. Ìgbà tó pò sàn nígbà tí ìmọ́lẹ̀ ṣé òun náà jáde tó kọrin tó ń bú ìmọ́lẹ̀.
Ok, táìmù kan tó ló dalẹ̀ àwọn kan.
Dalẹ̀. Ẹ rántí tó ló dalẹ̀ ẹ ipò dalẹ̀ pé tí ò bá òun ló dalẹ̀, òun ló parẹ́. Kò yẹ kéèyàn máa sọ fún nǹkan báyẹn, ṣe yín? But at the same time, Portable ò ní gbẹnu dákẹ́, ó máa pariwo síta, ó máa pariwo síta, everybody.
Wọ́n force ẹ̀ jáde ni. Ó kọ́ ti Ó kọ́ ti gbìjà ìmọ́lẹ̀ àwọn àmọ́ àwọn alágbára tí wọ́n ta wọ́n sí kó yá orí ẹ̀ òkè, ó bá tún jáde, ó kọ́ tó change ọ̀rọ̀ ni.
Personality. Ó tún ṣe ọ̀rọ̀, ó tún bẹ̀rẹ̀ sí ní bu kótó, ó dalẹ̀ ni wípé tí wọ́n bá dalẹ̀ kó tó ju ẹni tó bá dalẹ̀ kó tó ju ẹ̀ bá rí ó kó máa fara mu, ṣe mọ̀? So that means pé ọmọ yẹn náà ó ń try tiẹ̀, ó try ìwọ̀nba tiẹ̀ tó yẹ yín. Omi lọ́kàn pọ̀jọ ka ẹ̀ lọ, kò rí olùrànlọ́wọ́, kò rí àwọn tó lè bá gbé ọ̀rọ̀ ẹ̀ sí ayé, kò rí, tó yẹ yín. So nǹkan tẹ́mi kọ́ máa sọ nípa tìmọ́lẹ̀ nìyẹn. Ṣé rí, Ọlọ́mọ yẹ kéèyàn kó sínú kànga.
Àmín.
Ọlọ́mọ yẹ kéèyàn kó sínú ìjì ọmọ aráyé.
Àmín, àmín.
Ṣé mo kọ́ tó tún ti ṣe, wọ́n tún ti sọ wọ́n lẹ̀. Ẹ bá ń pè nípa ìmọ́lẹ̀, oríṣiríṣi lọ́lọ́run máa rí fún yàn aláàjì. Wọ́n tún sọ mọ́lẹ̀, wọ́n sọ mọ́lẹ̀, àwọn ọ̀rọ̀ sọ mọ́lẹ̀, gbogbo àwọn tó yí ká wọ́n sọ mọ́lẹ̀. Èyí tó tún pè ní girlfriend náà yẹn náà tún ó ti parí iṣẹ́ lórí ẹ̀. Sọ ọmọ yẹn kò wà bí aláìsí níbi tó bá darí ẹ̀ sí náà lọ. Wọ́n níbi tí ẹ̀fúùfù bá bẹ afẹ́fẹ́ lẹ́lẹ́ bá ṣe kiri kan ló ń darí ẹ̀ sí. Nǹkan tó ń ṣe fún ọmọ yẹn nìyẹn. Ṣe mọ̀ pé ìgbà míì á fẹ́ kọ àwọn fámìlì ẹ̀, ọlọ́pàá bá wọn fọwọ́ kọ bàbá bẹ́ẹ̀ tó yẹ yín lẹ́nu. Àwọn kan náà tí wọ́n ń bú bàbá ẹ̀, àwọn tún jáde, wọ́n tún ń bú bàbá ẹ̀. Èmi ò mọ ohun wáyé táwọn èèyàn ṣe máa bú bàbá ẹ̀. Ọkùnrin ní màá kó iṣẹ́ obìnrin, ó dẹ̀ try fáwọn ọmọ ẹ̀. Ẹ má máa bú bàbá ìmọ́lẹ̀ mọ́ ìjọ.
Pé mo rárá sọ̀rọ̀, mi tí ẹ fẹ́ ṣépè fún anybody.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe wà, tí n bá ṣépè fún yàn, ó máa mú straight away ni, ó máa mú, because condition tí mo wà ń ṣe, Alájí, mi ìṣeré o. Tí n bá lè fi ẹnu yìí ṣépè fún yàn, ó máa mú ni. Torí ẹ̀ mo ṣe rárá sọ̀rọ̀, mi ì ṣépè fún anybody, bó ẹ má bú bàbá wọn. So network yẹn lọ ń bọ̀, Alájì.
Bẹ́ẹ̀ni, àgbọ̀ ìmọ̀.
Network yẹn ó ń lọ ń bọ̀. Ẹ̀hẹ́n, so ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ, bá wa sọ fáwọn engineer kan ṣiṣẹ́ lórí ẹ̀. So ẹ ṣe gan.
Ó yé wa, ó ti yé wa.
So nípa ti àáfà tó ń sọ yìí, táwọn kan sọ yìí pé wọn kì í ṣe journalist.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ṣe journalist náà lọ síbẹ̀. Wọn ò ṣe journalist náà sọ yìí pé àwọn kan náà pa ìmọ́lẹ̀. Kí náà ṣe yẹn? Ṣèbí information náà fún wa yẹn. Ó ṣàjáde lẹ́nu àáfà yẹn pé àwọn gba àwọn believe wọn pa àwọn kan náà pa. So tó ti lè sọ jáde yẹn, journalist ni wọn. So ṣe lè mọ̀ pé àwọn ṣe rí nǹkan tí mo sọ ní last time yẹn, ṣe rí àwọn leaders wa, àwọn kílẹ̀ ṣe ń pè olórí ìjọ, àwọn náà bà ìlú yẹn jẹ́ pátápátá.
Religious leader,
Bó kò kí ń ṣe àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe.
Àwọn olórí ẹ̀sìn.
àwọn olórí ìjọ, religious leaders.
Ẹnìkan dẹ̀ sọ́njọ́ kan, wọ́n ní kò sí nǹkan tí gbogbo wọn náà ń torí ẹ̀ ń ṣe kínní yẹn, wọ́n nítorí owó náà ni.
Nígbà tí Mr. Abdullahi sọ wípé nígbà táwọn bá wọn sòtọ́ rẹ̀ pé báyìí láṣẹ o, wọ́n ní òótọ́ lẹ̀ sọ, ṣùgbọ́n àní ṣe bẹ́ẹ̀. Wọ́n lóòótọ́ náà sọ o, ṣùgbọ́n àwọn òtún wá ní ṣe tí Mr. Abdullahi sọ. So àwọn religious leaders.
Wọ́n ní ipa tó pọ̀ láti kó. Ẹ kúrọ̀lẹ́.
Hello sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello sir.
Ẹ máa kúrọ̀lẹ́.
Ẹ̀kọ́ rẹ̀ sà.
Ẹ ṣeun, Mr. Ṣeun.
Rárá sà. Bẹ́ẹ̀ni, àdẹ̀kú àwọn àdẹ̀kú palẹ̀mọ́ ọdún sà.
Àwa nìyẹn, káàbọ̀ sórí ètò.
Abọ́ aláyàtọ̀ láfíà o.
Àmì o.
Ẹ kí ayé bọ̀bọ̀ náà.
Àwa nìyẹn, àwa aláwẹ̀.
Kú ètò sà.
Àwa nìyẹn.
Ọ̀rọ̀ yẹn nìyẹn, bá wa dá sí i. Ẹ̀hẹ̀n, à ń gbọ́ yín, Mr. Ṣeun. Ish.
Network.
Nẹ́tíwọ́ọ̀kì ilé ní àfikún, ṣọ́ra ẹ̀ o, kí nẹ́tíwọ́ọ̀kì yà ṣọ́ra ẹ̀ o. Ok, ẹ a sì ń retí pé ká fún yẹn bíi méjì láàyè sí i.
Bẹ́ẹ̀ni.
Àbí àyè gbẹ̀ngbẹ̀.
Torí
Ká wojú. Ok, ó yà kí Mr. Ṣeun padà wọlé. Ẹ ló ọyẹ, máa bọ̀rọ̀ yín bọ̀.
Hello sà.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
Ok sà, network ẹ̀ ṣe dáadáa tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
So nípa ọ̀rọ̀ àáfàá tẹ mú wá yẹn sà. Sẹ́rí àwọn àáfàá yẹn, nǹkan tí wọ́n fẹ́ jẹ òun ni ò ṣe jẹ́ kó gbọ́. Ṣé ń gbà tọ́tẹ́, ṣé ọ̀fẹ́ ni Naira Marley pè wọ́n? Ọ̀fẹ́ kọ́ ni Naira Marley pè wọ́n náà, ṣèbówó ló fún wọn. Òun kò ṣe jẹ́ kọ́ lè kó kọ́ lè ṣe kí ni kọ́ lè sọ òdodo ọ̀rọ̀, because nígbà tí tó bá jẹ́ wípé ó lọ bẹ̀ àṣẹ pé bóyá pé kò ṣe fọwọ́ náà fi pé ó kàn lọ bẹ̀ àtẹ̀tẹ̀sọ́nálì fún ara ẹ̀ ni, ó máa bèrè òtítọ́ ọ̀rọ̀ tó yẹ kó béèrè lọ́wọ́ wọn, ó máa béèrè lọ́wọ́ wọn. But ọlọ́pọ̀wọ́ náà fi pé because ṣèbá sanwó fún ni. Then number one, ìyẹn number two, reason fi lè béèrè, reason tó fi lọ bẹ̀ ni pé ó ní ọ̀pẹ́ tó wọn ò bá sọ̀rọ̀ ìjọba ọ̀rọ̀ tó sọ́jà ẹ̀ tó wọn ò bá sọ pé kóun béèrè, kóun ṣépè káwọn èèyàn rí àwọn èèyàn ẹnì ọmọ Nàìjíríà náà, a máa ṣẹ́nu rí àfa yẹn, a máa bú gidi gan, a máa gbàgẹ́ta dẹ̀ máa bú. Reason yẹn tó fi rọra mú ọ̀bà nǹkan tó mú jáde lọ́jọ́ yẹn pé ẹ gbọ́ Ẹ ṣé ẹ pa ọmọ yẹn àbí ṣé ẹ mọ̀ nípa kú ọmọ yẹn? Ẹni tó bá mọ̀ nípa kú ẹ̀ kó kú. So kò fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan drag òun. That is why tó fi ṣe wọn bá nǹkan tó ṣe ní ọjọ́ yẹn. So kì í ṣe pé bóyá pé ọmọ nǹkan tó yẹ kó béèrè lọ́wọ́ àfọ yẹn tàbí ẹ Naira Marley àti Sam Larry, ọmọ nǹkan tó yẹ kó béèrè lọ́wọ́ wọn, because báwo ni ṣé àfọ yẹn kankan máa tó máa mọ̀ wọ́n bully àbí wọ́n bully ẹ̀? Ṣé máa sọ pé òun mọ̀ pọ́n bully ẹ̀ ni, àbí máa sọ pé òun mọ̀ pọ́n lù kiri, àbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní social media sábà yẹn máa sọ pé òun ò rí kankan nú ẹ̀? Tí ó bá tẹ̀ rí kankan nú ẹ̀, àwọn ọmọlé kéwẹ̀ ṣé wọn ò rí ni? Àwọn ọmọlé kéwẹ̀ ṣe máa rí wọ́n ṣàfàbọ̀ fún. Kí ló dé tí ó ṣe bèrè náà pé kí ló dé tẹ̀ ń lé ọmọ yìí kiri? Kí ló dé tẹ̀ fẹ́ pa? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín? Kí ló dé tí ó bèrè gbogbo yẹn as a case close tó sọ? Kí ló dé tí wọn ò ṣe make sure fún Naira Marley pé ń gbọ́, ok, case close tí ó sọ, ta ló ń bá wí? Ìwà títa lọ́jọ́ sọ̀rọ̀ ẹ? Kí ló dé tó sọ gbogbo yẹn? Àwọn ẹlẹ́sìn, àwọn náà ẹ bá nǹkan táwọn ẹlẹ́sìn náà fà nínú Nàìjíríà ó pọ̀ gan. Bàbá, ẹ bá yẹ ká parí fún wa, nǹkan tó ń fà ó pọ̀ gan. Kò dẹ̀ sí nǹkan méjì tó fà ju owó lọ, because wọ́n máa ń sọ kí nǹkan, wọ́n á sọ pé nǹkan tí owó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Wọ́n ní nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé.
Ilé ló máa gbé.
Nǹkan tí Naira Marley àti Sam Larry tó ń tọ́ láti sọ fún wa ni pé nǹkan tó wó ṣe tì, ilẹ̀ ló máa gbé. So wọ́n ti fún ọ̀pá lówó. So that is why táfà ṣe lọ bẹ̀, but kó má bàa bú àfà, kó má bàa pe ẹni ẹ̀gàn sí àfà lára, torí ẹ̀ ló ṣe mẹ́tò ìwọ̀nba nǹkan tó mẹ́tò ìwọ̀nba ìpè tó ṣẹ́ ń bẹ̀yẹn lọ́jọ́ yẹn, ìpè orí ahọ́n tó jẹ́, torí ẹ̀ ló ṣe ra aṣẹ́wọ̀n bá rí èpè tó ṣẹ̀ yẹn. So kò jù bẹ́ẹ̀ lọ, ìwọ̀nba tó fẹ́ contribute nìyẹn jàre sà.
Ẹ ṣé gan ni, Mr. Ṣeun, ẹ ṣeun sir.
Okay.
Ẹ rí i pé tí ó bá kọjú sẹ́nìkan, yóò kọ́ ẹ̀sẹ̀ lómi ni.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ̀yìn ló máa kọ sẹ́lómi gbàgbàgbà.
Wẹ́ ìmọ̀ràn tá a kàn máa mú wá fún gbogbo àwọn tó bá jẹ́ àwọn olórí ẹ̀sìn, bí ọ̀rọ̀ tí ẹ sọ lẹ́ẹ̀kan, kò bá better kan mọ́ wùlé lọ rárá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ká pé wọ́n lọ, kò ní sí nǹkan tí yóò jọ.
Ẹ wọ̀rọ̀ tí Mr. Ṣe ń sọ pé ṣé ọ̀fẹ́ náà wà, egbò owó náà fi pè wọ́n tó fi wá. Mo wá di ọ̀rọ̀ kan mú ní ọ̀rọ̀ Mr. Abdullahi tí mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn òbí pátápátá kí wọ́n di ọ̀rọ̀ yẹn mú fún àǹfààní àwọn tí ó wà tún gbọ́.
Ok. Ok.
Mr. Abdullahi sọ pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí táwọn celebrity wa ń ṣe, ẹ jẹ́ ká train àwọn ọmọ wa dáadáa.
Ká train àwọn ọmọ dáadáa.
Dáadáa, bẹ́ẹ̀ ni. Látàrí DJ Chikita sọ pé wọn àtọkùnrin wọ́n ń tẹnu bọ́ra wọn lẹ́nu, wọ́n ń kiss ara wọn publicly, wọ́n ń tẹnu bọ́ra wọn lẹ́nu.
Ẹ dúró náà, ìyẹn tó yà yẹn lẹ́nu. Àbó ṣe mistake ni?
Àkóṣe mistake, Alhaji, wọ́n ń tẹnu bọ́ra wọn lẹ́nu. Ibẹ̀ ni mo ti rí pé ọ̀rọ̀ tí Mr. Abdullahi sọ pé bẹ́ẹ̀ ni ní táwọn àwọn actors, àwọn actress, àwọn celebrities wa bá ń ṣe.
Ọkùnrin.
Tẹ bá nígbà tí Portable lọ sí movie
Kíní ẹni ọlá ẹni ọlá àjà o.
Tẹniọlá, tẹ bá gbọ́dọ̀ tí Portable sọ, ó sọ̀rọ̀ pé lọ níbẹ̀, ó ní ẹ̀ ń fún ọkùnrin ní cross dress, ẹ̀ ń fún ní àwọ̀ ibi táwọn obìnrin wà tẹ́lẹ̀ fẹ́ fi pawó. Ó sọ̀rọ̀ sí gbogbo wọn bẹ́ẹ̀.
Mo rí pé ọmọbìnrin yẹn fẹ́ máa fọ́ bù lẹ́nu báyìí.
Bẹ́ẹ̀, ó fẹ́ wọn fọ́ọ̀bù lẹ́nu torí pé ọ̀rọ̀ tó ń sọ tọ́rọ̀ ló dẹ̀ ń sọ. Inú ọ̀rọ̀ ẹni Mr. Abdullahi mú jáde pé ká máa train àwọn ọmọ.
Di èyí ọmọdé ṣe ṣíkì yẹn náà ń tẹnu bọkùnrin lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, alájẹ́ mi pé tó máa ti ń ṣe lábẹ́lẹ̀ tó ń ṣe nípa múnú yàrá èéfín ní wa, wọ́n padà fi hàn jáde níta tí ń ṣe nìyẹn. Ó ní Fẹ́mi ẹ̀ Ṣeun Kútì ṣe sọ̀rọ̀ pé ẹ̀ mú ẹ̀ Bobrisky pé ó pé cross dresser pé ó ń ṣe bí obìnrin, ipe tó bá ní kó ń sọ̀rọ̀ jáde, àmì artist ẹ̀ máa kó.
Tó ń bá ní kó ń sọ̀rọ̀.
Tó bá ní kó ń sọ̀rọ̀ jáde sómi pé àṣírí pọ̀ táwọn artist wa ń ṣe, wọ́n ti ba ayé jẹ́.
Ìyẹn nípa àwọn àṣírí mi bọ́ sálẹ̀.
Ó ní DJ tí kò ṣe kò lè mú mọ́ra mọ́, èéfín ní wà níta tí ń ṣe lábẹ́ inú ilé ló ṣe jáde níta yẹn, látàrí pé kí ọkùnrin àtọkùnrin máa bára wọn sùn. Ebi Bobrisky ṣe síta là ń pariwo Bobrisky, ẹ mọ táwọn artist wa ń ṣe lábẹ́lẹ̀.
Ṣé ẹ mọ̀ pé lẹ́nìkan fi sọ̀rọ̀ lórí ètò pé ìjà pé Bobrisky náwó, èló ní 400,000 ni wọ́n lọ, wọ́n mọ̀ ní 400,000 lónà.
Bẹ́ẹ̀ni, 400,000, bẹ́ẹ̀ni.
Èló 400?
Àbí?
Wọ́n ní ìjà ẹ̀sùn tán kà tí ò dẹ̀ sí inú ìwé òfin.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìjà tán fẹ́ bàjá gan nìyẹn.
Tápá fẹ́ bàyà nìyẹn.
Àwọn èèyàn náà sọ o, wọ́n ní because àwọn tó ń ba ₦10 million jẹ́ tí wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ àwọn yẹn pọ̀.
Jù báyìí lọ tí wọ́n mú wọn.
Mr. Abdullahi dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n la máa wá òbóyá wọ́n máa sa gbogbo àwọn èèyàn tó ti ń ná irú ẹ̀.
Wọ́n máa ṣá gbogbo àwọn èèyàn lifestyle.
Wọ́n ní lọ̀rọ̀ yẹn fi ń jọ gbígbé pé ọ̀tọ̀ gan nìjà tí wọ́n fẹ́ bàjá.
Tí wọ́n fẹ́ bàjá.
Ṣùgbọ́n tí àbá ní ìparọ́ náà, kọkùnrin máa ṣe bí obìnrin, kóbìnrin máa ṣe bí ọkùnrin, ẹ rí pé ọpọlọ onítọ̀.
Ìyá mi pé gbogbo àwọn actors, àwọn actresses, àwọn olórin, gbogbo wọn ti, àwọn artists, gbogbo wọn ti ń ṣe.
DJ ti ilé ẹgbẹ́ àbí kan.
Chicken.
Ó ń tẹnubọkùnrin lẹ́nu.
Gbogbo wọn ti ń ṣe. Mo ṣe lẹ́kọ̀ọ́ tí Mr. Bulai tiẹ̀ sọ.
Pé kọ́lọ́mọ mọ́mọ́ ẹ̀ sọ.
Mo dẹ̀ máa ń fa sáàsọ gbogbo ẹ pé àwọn tá à ń ṣe yìí tó ń ṣẹlẹ̀ yìí, ohun tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ tá à ń sọ yìí, a fi ń mú ọgbọ́n jáde ń bẹ̀ ni, pàápàá jùlọ lórí àwọn ọmọ wa, láti tọ́ àwọn ọmọ wa ní ògo ọ̀la wa o. Ṣùgbọ́n àwọn ọmọ tó ń gbé ilé ayé èsì ṣáà wá lògo ọ̀la ni, ṣógo ọ̀la ò tí wàá máa bàjẹ́ báyìí. Àwọn ọmọ under 20s, wọ́n ti wà under drugs, wọ́n ti ń mu igbó.
Wọ́n ti Nǹkan tí ń bàjẹ́ o.
Ṣáà wá lògo ọ̀la. Kí ló dé tí wọ́n fi new president Senegal kan máa fi yan kankan máa fi kọ́ gan pé, ah, new president under 40, under 40s, 44 years ó ń jẹ́ president? Kí ló dé tí wọ́n emulate irú àwọn kan báyẹn? Àfọ̀n tí ò dáa níwà ọwọ́ àwọn artist wa nídẹ̀ ló ti ń wá. So àwọn ìjọba ní nǹkan tó pọ̀ láti ṣe lórí àwọn artist, àwọn actors, àwọn actress tí wọ́n ń dìlé bá àwọn tí ò dáa táwọn yóò ti ń kọ́ látara wọn. Nígbà tí Yomi Fabiyi tó lọ ń gbé package bá Bobrisky ní pé òun invite as what, as Mrs.
Ọ̀rọ̀ Bobrisky rẹ̀ tí sẹ́ńtọ́ mọ̀bí tó ń lọ yìí, torí ìjà tẹ̀ ń bà fagán kò sẹ́ńtọ́ mọ̀bí tó rọ̀ yẹn lọ. Ṣé kò sí wà ní
Bẹ́ẹ̀ àwọn tí sọ fún Yomi Fabiyi pé kó lọ káṣọ fún Bobrisky ní sẹ́ẹ̀lì tó wà, so àti ibẹ̀ ni ó gbà wá sí housewarming tó fẹ́ ṣe.
Ẹ pé eré ni àwàdà ni.
Wípé kò rí àwọn èèyàn pé mọ́.
Eré ni àwàdà ni.
Bobrisky ló ń pè.
Bobrisky má ṣe wà ní.
Ó wà ń bẹ̀. Wọ́n ti máa kó àwọn makeup, àwọn cream ẹ̀ lọ síbẹ̀ tó sọ pé cream tí mo máa ń lò ní ojoojúmọ́ ó wọ́ ti yé báyìí.
Cream ojúmọ́.
Gold tí mò ń lò lójoojúmọ́ iye báyìí ni. So káwọn small boy kọ́ máa wá sí DM mọ́, àwọn big big man lòún ń ta sí níbi tí ayé dé lónìí.
Ṣé ọkùnrin kan ò ní Bobrisky, ṣé nínú ọkàn ara ẹ̀ yọmọ ìpò bẹ́ẹ̀ lòún bá sọ̀rọ̀?
Kì í ṣe 400,000 yẹn
ní
náà fi ń gbà mú àwọn nǹkan tó ń ṣe tán ní òfin ò lè mú yẹn náà fi ń gbà mú báyìí.
Ṣé ọkùnrin kan máa rí Bobrisky, ṣé nínú ọkàn ara ẹ̀ yóò mọ̀ òpó bẹ́ẹ̀ lòún pàdé ni?
Àwọn ọkùnrin tí láyé wọn ti kú díẹ̀ káàtó bíi tiẹ̀.
Torí mi mọ̀ bọ́kùnrin ṣe fẹ́ rí táwa máa rò lọ́kàn ara ẹ̀ pé bẹ́ẹ̀ lòún bá sọ̀rọ̀.
Àbí.
Ṣe rí tí wọ́n bá sọ pé àwọn ẹranko tó lọ títì yẹn, wọ́n ní nínú wọn ẹlòmíì wà dé pé ẹranko mi yóò máa wùwà èèyàn. Ẹ rí ẹranko mi, ìṣesí ẹ̀ máa jọ tèèyàn.
Àwọn
Ẹ dẹ̀ ráwọn èèyàn míì, ìṣesí wọn bíi tẹranko.
Tó fi mẹ́ranko, ọkùnrin tí ò bá akọkùnrin ara ẹ̀ sùn.
Ẹ imagine.
Bó bá jẹ́ pé èèyàn wọ́n ń bọ́ ọkùnrin ara ẹ̀ láṣẹ àjọṣepọ̀.
Àwọn ìlà máa fi wé ẹranko. Ẹ jẹ́ máa lọ àyè gbẹ̀gbẹ̀, ká padà wá ní abala tó tẹ̀lé. Ẹ dágbére ká máa
Nígbà tí kí tó bá dágbére, nínú orin òbí tó ti kọ pé nínú ohun gbogbo tẹ́lẹ̀dùmarè dá sílé ayé, àmọ̀wé ẹranko tó burú. Ó tún akọ pé nínú ohun gbogbo tẹ́lẹ̀dùmarè dá sílé ayé, àwa ènìyàn láṣọrọ.
Abẹ́rẹ́ nìkan.
Nígbà tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn, gbogbo orúkọ báyìí ò tí ì máa ṣẹlẹ̀.
tí ṣẹlẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n tẹ́ ẹ sọ pé tó bá fi mú ẹranko tó jọkùnrin tí ò mọ gorí ọkùnrin Èèyàn lọ́wọ́ ajẹ́ pọ́kùnrin sọ́kùnrin, ó mì pé ẹ̀yin ẹlẹ́ranko, àwọn èèyàn ẹlẹ́ranko.
ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ni.
Torí ẹ àwọn ẹranko yẹn gan pé ju tí wọ́n lọ.
ó pè ju ti èèyàn lọ.
Ẹ jẹ́ máa lọ àyè gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ máa lọ.
Ẹ ṣeun o, gbogbo etí pátápátá tó ti gbọ́ wa níbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé wa, kí n pé ẹ ṣeun. Ojú òní tì yín, ẹ̀yin bàbá wa àti ẹ̀yin màmá wa, tẹ̀yìn ẹ̀gbọ́n wa pátápátá là kí pé ẹ ṣeun o. Kó tó dìgbà àtàtúwájọ máa pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì ètò yìí, èmi ti yín tòótọ́ Abímbọ́lá Lágbájú tó gbìmọ̀ sí ayébọ̀mọ́ wọn, àmọ́ gbàdúrà ìpè lágbára Ọlọ́run o, àní rí ohun burúkú lórí àwọn ọmọ wa o, iná ọmọ ò ní jó gbogbo wa. Lẹ́ẹ̀kan sí i, ká tó máa pàdé, ire ti yín, ire ti wa o, ó dàbọ̀, ire o, ire kàbìtì.
Bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin olólùfẹ́ wa, á tún pàdé tó bá dé ní abala kejì. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.